Ṣèyí Mákindé. Fúlàní wá lọ bá Ṣèyí Mákindé wípé àwọn Yorùbá yín mọ̀ ní pé ká kó nǹkan kó Yorùbá. Èyí tó pera rẹ̀ ní Sunday Igboho ìmọ̀ wá wá kiri inú igbó live ammunition dání. Nínú fídíò yẹn, èmi ò rí live ammunition. Tẹ́ bá dẹ̀ sọ pé ó gbé live ammunition dání, Fúlàní abẹ́ ẹ̀ gbé dání nínú oko tẹ́ ẹ wà. Màsàmàjálà sì máa kíkanjú lójú ogun. Ẹ wá pẹ̀lú wa nílẹ̀ Yorùbá with live ammunition láti lọ, ẹ̀yin Fúlàní, láti lọ bá gómìnà Ṣèyí Mákindé wípé wọ́n lọ arrest Sunday Igboho tó pé ó fẹ́ lé àwọn kúrò ní Kìṣì. Ẹ wo insult yẹn. Ṣé olùsọ̀ ìṣojú lásán? Mo ní wọ́n kó pátá yín, mo ní wọ́n kó pátá yín. Mo ṣe wò pé àwọn tó ṣe iṣẹ́ rí Yorùbá nation kọ́ ló kù ní ìsìn, Odùduwà nation kọ́ ló kù ní ìsìn, wọ́n Yorùbá kọ́ ló kù ní ìsìn. Enlight wọn, ẹ̀yin colleague, ẹ̀yin bloggers tẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá nation, ẹ tiẹ̀ kọ́kọ́ enlight kẹ́ ṣí ọpọlọ wọn tán ti lò ilé ọpọlọ wọn. If not so, I read so many comments Yorùbá kan láti kọ́ síbi BBC wípé ẹ kí ni Sunday Igboho ń wá ká ó wá èmi. Ẹ imagine, Sunday Igboho ti wà ní existence kò tó bí babaláku babaláku ibi ń gbórúkọ ẹ̀ lẹ́nìí kí n ṣe àná kí n ṣe ni wọ́n tó fowó kọ ẹ̀ kan wọ́n fi act fíìmù ibi tó popular. Ìyá àdẹ̀ ló máa ń jà kò gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Kí ni ìwọ kọ síbi ní Lakeside Green? Ó ní Gani Adams, all the Southwest monarch have signed the Grazing Act law. Exactly, but àwọn ọba ti sign, ó ní àwọn ọba sign Grazing Act law. Fúlàní kó wá gba oko wa nílẹ̀ Yorùbá, ṣe bọ́ba ló sign ẹ̀, ṣe dúkú ló sign ẹ̀, whatever. But ẹ̀yin ọmọ Yorùbá yẹn pọ̀jọ́ bá lọ, ẹ yóò gbọ́dọ̀ gbára yín kò lọ́dọ̀ ọba yín pé wọn ò bá lé yín lórí. Government, exactly, that is why ntí Gani Adams send sí mi nìyẹn wípé nígbà tó pè mí, ó lóun máa send article kan sí mi pé we need restructure. Ṣé o mọ̀ yìí pé restructure mi pé àwa gan ò ní judiciary system South West, àní court is order from above. Ìyẹn ni ìyẹn sọ yìí pé kí wọ́n jà fún pé Gani Adams wọ́n ní we can break without war in Nigeria through referendum that has been in 2 years ago, but they not meet up with 50%. Even Brexit is the same thing that Britain. Ebi tẹ̀ mọ̀ pé gbóyìnbó báyìí. Only the protesters of October 1st is calling for Oodua Republic. They are for self-determination. They are playing their own role for the liberation of your people. Nigeria constitution is over centralized as a unitary incursion to our polity. Ó mà ga o, wọ́n tiẹ̀ ti tà nílẹ̀ Yorùbá. Our agreement to come together as one nation for the independence in 1960 federalism, which every region must develop at their own pace. Even it reflected to, oh God, oh God. If Nigeria government did not want Nigeria to break, region, state, local government and have federal government in Abuja. Ṣé ẹ̀mí táyà láti mọ̀ tí Gani Adams ń sọ ń bẹ̀ yìí? But ẹ̀yin wíkẹ́ ẹ gbọ́ teku wífẹ́ yẹ kẹ́ lọ bá ẹ Gani Adams ń ba tiẹ̀ jẹ́ o, kẹ́ padà sọ́dọ̀ Gani Adams, kẹ́ ní Sunday Igboho bí ẹ̀gẹ́, because nǹkan kan náà ni àwọn méjèèjì ń sọ, because I interviewed them, I mean both of them. Nǹkan kan náà ni wọ́n ń sọ. Ibi tẹ́ ti wá ń perceive wípé Gani Adams ó ń dalẹ̀ yóò, I don't even know with n tó kọ yẹn. Jẹ́ kí n sọ fún yín ní Yorùbá. Ìgbà tí ó bá mi sọ̀rọ̀ ní Yorùbá ni wípé kátẹ́ tó sọ pé Yorùbá nation restructure ní kéré fún. And what is restructure? Ẹ wo UK ni mi má jẹ́ sọ UK, jẹ́ kí n sọ ti Ireland tí mo wà. Ẹ̀ máa dúró àdúgbò tí mo wà yìí, ó ní kóòtù tiẹ̀. Every àdúgbò ló ní kọ́nà ńlá. Ṣẹ́rí gbogbo kóòtù tó wà ní other state yàtọ̀ sí Àbújá, Tó bá ní pé wọ́n gbéyàn lọ sí kóòtù nìbàdàn, wọ́n gbéyàn lọ sí kóòtù lẹ́kìtì, wọn ò lè dáṣẹ pa, wọ́n máa lọ gbàṣẹ látàbújá ni, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Partiality máa wà ń bẹ̀. Governor Ṣèyí Mákindé, lọ wo comment àwọn èèyàn lórí BBC Yorùbá. Jẹ́ kí n ká dé, wọ́n ti ń bẹ ẹ́ jà ń bẹ́ o.
Jẹ́ pé pause and ponder.
Tí ó parí ni.
Ẹ tí ṣẹlẹ̀ ní Coconut S.
Kórí burúkú lọ. Ẹ jẹ́ kí n lọ sí BBC Yorùbá. Ṣèyí Mákindé ṣèpáyé ń fẹ́ ẹ tẹ́lẹ̀ dó a mọ̀ pé fẹ́ràn gbogbo judiciary bí jùdí ni Àbújá ń gbogbo ẹ ti wá, ṣùgbọ́n at the same time, ìwọ wo tó ń ṣe fún ẹ náà. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ kọ́ wa bọ́mọ Yorùbá ó ṣe gbára ẹ̀ báyìí. Rántí gbà tí ẹ̀yin dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ìwọ àti Fáyẹmí. Ìwọ ló dá Àmọ̀tẹ́kùn sílẹ̀.
Àsìkò ti tó, ìdí ti là, ojú Yorùbá ti là, á ti dá.
Kò ṣe.
Ìlú tá ń pè Nàìjíríà, ìlú yẹn jẹ́ tí wọ́n ìlú tá ń pè Nàìjíríà o, ìlú yẹn jẹ́ tí wọ́n yan Yorùbá jẹ́ pọ̀ ni. Kí ló dé? Ẹ wo àwọn ìyá wa, ìyá mi nínú àwọn ìyá wa, wọ́n ń ta wóróbo, wọ́n ń ta ẹ̀pà, tagbá, ta nǹkan kan, àwé tarú lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn ìyàwó kiri irú lọ. Ọmọ mi lè lọ léèwé, ọmọ mi lè jẹun tápọ̀ mọ́. Nígbà wọn bá wá sọ̀wọ́ ń wèé. Federal òrìṣẹ́ kankan tí ó fún wa. Ẹ federal òrìṣẹ́
Ẹ bá wo rìkọ́dí yẹn látọ̀dọ̀ wọn ni.
Tẹ́lẹ̀ ń lọ Kánò. Ẹ sì kan street light lọ tẹ́lẹ̀ lọ. Gbogbo owó tẹ́ ń palẹ̀ Yorùbá, ẹ̀fín tó Àbújá, ẹ̀fín tó Kánò, ẹ̀fín tó Kánò. Kú ni àpẹẹrẹ wa ní wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà ló ń pè yín o. Ẹ tún wá ń pa wá, ẹ wá ṣe dáadáa fún àwọn òun tẹ́ ẹ máa fi sáfà wà ní pé kẹ́ ẹ máa pa wá.
Tó yes, ibi tí ẹdẹhùn ẹjẹ nǹkan sáyé lè sí à ń kà nínú ìwé ìròyìn, wọ́n ní abẹ́ máa ta dúkìá gbogbo ìlú Nàìjíríà lọ́dún 2021 àbẹ́rẹ́.
Gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yóò kẹ́mi, ọ̀rọ̀ bí wọ́n ti ń pa Yorùbá kò sí dákàmí pẹ̀lú Nàìjíríà. Kí dákàmí pẹ̀lú Nàìjíríà wò ànílẹ̀ Yorùbá iṣẹ́ bí ó ṣe da làwọn wà fún.
Títí
Nàìjíríà Yorùbá ó ṣe da lèmi. Pẹ̀lú Nàìjíríà wọn bá ta gbọ́ ayé wọn tẹ́lẹ̀ lábàá ta gbọ́ iye kí lọ́kàn mi ànílẹ̀ Yorùbá ti ayé àyè lọ́kàn mi, ilẹ̀ Yorùbá ti ayé àyè.
Kí á tàbọ̀ bá wọ̀n.
Àwọn Yorùbá ní ká fẹnu wa kò sójú àwọn yẹn jẹ tí Nàìjíríà yẹn àjẹ ká mọ̀ bá wọn ṣe mọ́.
Good. Ibi tẹ́ wá dé yìí, èèyàn á ní mo kọ́ àmọ́ alápẹ̀rẹ̀ bí mo ti kọ̀ wọ́n lẹ́ẹ̀kan pé tó ṣe bí ẹ̀yin bàbá wa náà lẹ́jọ́ wọ̀ yìí. Ǹjẹ́ lè ẹ lè sọ fún wa bí a bá rí?
Dẹ ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó wá ka comment tí wọ́n rán àwọn nǹkan tó ń sọ fún Ṣèyí Mákindé lórí BBC. Ẹ jọ, ṣé Sunday Ìgbòho ló ní ilẹ̀ Yorùbá? Àlè ẹ gbọ́ tó fẹ́ fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ọmọ Yorùbá, tó wáyé òun lè fẹ́ máa yọ ìpàkọ́ṣúùtì fún. Mo kàn máa ń wò yín ni. Apart from Sunday Ìgbòho, mò ń bá àwọn gómìnà méjì sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá tí máa fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Torí àwọn ọmọ èmi ni àgbàlagbà blogger tí mo lè sọ̀rọ̀, so ẹ má bínú pé wọn ò pé wọn ò lè pè yín atalantolo tó ló ń tala. Wọ́n mọ̀ pé ìjàngbara lèmi náà jà, mo kàn sọ sẹ́yìn ìjàngbara gbọ́ bíbí táwa bá a dé ní ìsìn. Ṣèyí Mákindé, ó dà pé mi àti àmú nǹkan lẹ̀. Jẹ́ kí wá padà sórí BBC Yorùbá. Ṣèyí Mákindé, nǹkan àwọn comment tó wà lórí BBC Yorùbá fún ẹ, tó bá gbọ́, tó bá lóò dáhùn. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá ti ń padà lẹ́yìn rẹ̀. Nǹkan kan wò wọ́n bí mẹ́ta ẹ̀ṣẹ̀ tí ó bá wá ṣẹ̀, tí Sunday Igboho ṣẹ̀, wọ́n ní nǹkan yìí ó kàn mí bọ̀ tó kan àwọn tí ẹ jọba lé lórí. Kí ni àwọn Fúlàní, audacity wo ni wọ́n ní Láti pé kó bá yín lọ gbé Sunday Igboho. Ẹ wo insult yẹn. Mo lọ́rọ̀ Yorùbá, mo lọ́rọ̀ yìí ṣe ojú lásán. Wọ́n ti kó pátá yín, wọ́n ti ra yín níyè. Yóò lọ pé kó lọ arrest Haúsá. Ó dẹ̀ tún ní audacity láti gbé cautionary note yẹn jáde nínú memo kan tí mo kà wípé ó wà ní under probation, yóò live ammunition lọ pàdé àwọn terrorist. Káti ẹ̀ wá sọ pé tiẹ̀ wá mú live ammunition, ẹ̀ pa àwọn èèyàn ní terrorist tó ń terrorize ilẹ̀ Yorùbá. Àbí ẹ̀gbọ́n tí mò ń wí ni? Wọ́n ń terrorize ilẹ̀ Yorùbá. BBC Yorùbá Ambos wípé ààrí kókó machine gun lọ. Ókè ìgbà tẹ̀tẹ̀ sọ pé kó live ammunition àwọn wa ń kọ́, ṣé machine gun kọ́ ni wọ́n ń lò ní? Kí ni nǹkan tẹ̀ tiẹ̀ wá ń fi Yorùbá ṣe gan? Kí lẹ̀ ń fi Yorùbá pè gan nígbà tẹ́ ti mọ̀ wípé èdè Yorùbá ò yéra wọn? Ẹ wá ń lo opportunity yẹn láti fi yàyà ọmọ Yorùbá. Wake up! Mélòó nínú yín ló lè ṣe tí Sunday Igboho ṣe? Ṣé Sunday Igboho lẹ́bí ní Kìṣí ni? Ẹ wo ọba gbọ̀ngàn àbí àwọn Fúlàní yẹn, wọ́n jí ọmọ ẹ̀, wọ́n pa ọmọ ẹ̀, tí bàbá yẹn grant interview, tí bàbá yẹn tó àwọn wọ́n tẹ̀ tí wà ní pẹ̀lẹ́ Ọ̀ṣun náà. Ẹ̀yin tí BBC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ààbò Olódùmarè ajájú lórí yín. Àwọn Fúlàní tún ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbọ́n náà, Yorùbá, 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 Yorùbá. Ṣé ẹ ti pẹ́ yìí tẹ̀ ń ṣe agitators ẹ gé yóò òbí kankan bí mo ṣe ń sọ fún yín. Wọ́n ní tọmọdé bá ń gégi ní inú igbó, àgbàlagbà ló mọbi tó máa ré sí. Gbogbo ẹ̀yin Fúlàní darandaran tó wà ní igbó, orí BBC mo ti ń ka yìí, ọ̀rọ̀ àwọn Fúlàní nípínlẹ̀ Yorùbá ti ń gba ẹbọ. Gómìnà yarí ní Ondo, gómìnà Akérédolú náà ti yarí ní Ondo. Nǹkan tí a fẹ́ náà nìyẹn. Ó yẹ mọ́ APC vampire party, mùjẹ̀mùjẹ̀ yín, olórí burúkú tẹ̀ ń rule wa lọ́wọ́lọ́wọ́. Kí ni ẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣe? Ṣé ẹ̀jẹ̀ Yorùbá ló dùn ún ṣe ètùtù ni? Tàwọn Haúsá ò ṣe é ṣe ètùtù. Akérédolú, ṣé o ti rí pé ẹ Mákindé ṣe o rí pé Akérédolú ó yarí, ó ti wọ́n yẹn ni wọ́n gbé jáde pé ó yarí fún àwọn Fúlàní. Ní àwọn Fúlàní gbé ẹjọ́, mo ti rí àwọn Fúlàní gbé ẹjọ́ Sunday Igboho dé iwájú gómìnà Ṣèyí Mákindé. Ẹ wo insult yẹn, ẹ wo insult yẹn. Ẹ wá lọ́mọ Odùduwà ní Fúlàní, kí ta ló ṣe lóògùn yín ọmọ? Ok, ẹyẹ wá ka comment. Badmus Shehub ó ní ibo ni Ṣèyí Mákindé wà nígbà tí àwọn ọmọ Yorùbá? Ṣé kì í ṣe òun ni gómìnà Ọ̀yọ́ nígbà náà ni? Nígbà náà a fẹ́ gbọ́ ohun tẹ́ ẹ fẹ́ sọ. Tiwa ni pé kí ó má ṣe gbé ìgbésẹ̀ kankan gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá. Ìgbòho yóò dára, yóò dára fún yín, ẹ̀gbọ́n mi. Comment kan nìyẹn. Eléyìí ní if gómìnà bá sọ rubbish, àti Fúlàní o àti gómìnà o, a máa dáná sun yín after 7 days. It is Yorùbá land, not Fulani land. Gbogbo yín self-centered, gbogbo yín self-centered governors, ritualist politician, God will judge you all. Atakóró wọnú àdó yín ní o. Ẹ rántí pé ẹ lè kọ́ ọmọ yín sínú. Ọlá ìyá tèmi ní ayé gbá tápá, ok, ayé tápà ó ń kọ́lé ìgúnnu. Wonder shall never end. Ṣé gbogbo kínní kì í ṣe lórí social media nìkan? We must create an awareness. Ẹ bẹ̀rẹ̀ sí hashtag why Fulani máa control ilẹ̀ Yorùbá, the white federal government ní kàn lọ ààrẹ ti Sunday Igboho. I don't know why. Wọ́n ní bóyá gómìnà Ṣẹ́gun Babátúndé ní bóyá gómìnà sọ pé kó wá ní o, bóyá kò sọ pé kó wá ní o. Èwo ẹ wo èwo ogun gbó Sunday Igboho. By Friday we will be expecting you here because we can't just open our eyes. Ẹ Sunday Igboho. Ẹ lọ ka comment yẹn wà lórí Yorùbá BBC. Eléyìí ní not only Ọ̀yọ́ State, they are in Kwara too. They are in Kwara too.
Akeem Àkànbí ní ẹ sọ fún Sunday kó má ṣe fi ojú di àwọn aláṣẹ, kí ó má dá àṣẹ pa lọ́wọ́ ara rẹ̀, kí ó tó gbé ìgbé oyè, kó jẹ́ kí kó tó gbé ìgbésẹ̀ kan, kó jẹ́ kí gómìnà lè wà ló burúkú ní Akeem Àkànbí. I'm sure pé Fúlàní ni ẹ́. Kéyí Yorùbá má dáṣẹ pa, kí Yorùbá má dáṣẹ pa. Ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀gẹ̀. Ọmọ Yorùbá ni ẹ arrest ẹ̀ sí Àbújá, ẹ dẹ̀ gbé wọ́n Nàìjíríà, kò lè move. Tó bá sọ̀rọ̀ wípé revo revo, kó tó pe revo, ẹ máa nà, ẹ máa lọ gbé. Kò wá sí any human rights activist ní Nàìjíríà mọ́ ó lè sọ fún àwọn yánmírín wípé ìyà ń jẹ Yorùbá, ìyà ń jẹ Yorùbá. Ẹ máa ní kán lọ gbé. Ẹ wá ní pé ẹ jẹ́ fún ẹ lẹ́sìn èyí. Akeem Àkànbí, ibi tó yí ọpọlọ ẹ ti jọba, ó fúlì bí òun wù, because nígbà tí Mákindé yìí, Akérédolú, Fáyẹmí, àwọn náà máa dá nígbà táwọn Fúlàní ń yọ wá lẹ́nu tó ń pa wá, wọ́n lọ gbé Àmọ̀tẹ́kùn dìde wípé bí gọ́ọ̀mẹ̀ntì, federal government ò bá lè protect wa, we need to secure our territory. Kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe? Kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe? Wọ́n já wọ́n làwọn fẹ́ bá àwọn governors yẹn sọ̀rọ̀, wọ́n ti privately pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn. Nígbà tí news máa gbé jáde yìí pé Àmọ̀tẹ́kùn tó belong to Yorùbá o, they belong to the police. Okay. Bí àwọn Àmọ̀tẹ́kùn náà tún ṣe ń pa Yorùbá báyìí, police ni wọ́n wà, police já wọn gbà. Ìwọ tó sọ pé ká má gbé kí ìgbésẹ̀ kan kéèyàn sọ fún àwọn amòfin, ṣebí àwọn amòfin náà ni Àmọ̀tẹ́kùn wa. Ọ̀pọ̀lọpọ̀ ló lo logo Àmọ̀tẹ́kùn sórí Facebook ẹ̀gbá yìí tí wọ́n wá sọ pé ilẹ̀ Yorùbá tí ó ti dá o, àwọn àgbẹ̀ kọ́ àdìde, Àmọ̀tẹ́kùn ti dìde o, ayé wa ti dára o. Federal government já wọn gbà, ọlọ́pàá wọn ṣe fún ní ìsìn. Ìjọ wo ni Yorùbá fẹ́ kó nínú oko ẹrú? Revolution la nídìí Nàìjíríà. Tí ẹ bá béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, ẹ bá mi bi wọ́n léèrè kí ni wọ́n ń pa Yorùbá fún. Eléyìí kọ́ bá dún ayọ̀ àbí nǹkan, ó ní no going back, it is Yorùbá land, not Fulani land. Vacate from the place. Excellence Governor Seyi Makinde should not listen to Fulani. He should know that Oyo State not Fulani state, other Yoruba state, which is APC. Olówó Yẹlé Ajísáfẹ́ ní ayé Fúlàní yìí máa bàjẹ́ ní ohun tí ẹlẹ́dán ìdánwò ní ilẹ̀ Haúsá lè máa dánwò láàrin ọmọ Yorùbá. Elébi àwọn àgbàlagbà Yorùbá, àwọn ìranù tá a ní ló ti gba àbọ̀dé fún wa. Ìgbòho, Ọlọ́run wà lẹ́yìn rẹ, kò ní sú ẹ, kò ní rẹ̀ ọ́ o. Ọlá àwọn àgbàlagbà tí wọ́n lò ní ilẹ̀ Yorùbá. Sunday Ìgbòho, ọmọ akínní ẹ, ò ní kú dógún, ò ní bá ogun lọ, àmì ẹ bọ̀ ṣẹ́wádìí gbogbo comment kọ́ la nídìí àwọn olè gbé Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà wà, mo rò bí àwọn nọ́mbà àwa ọmọ Yorùbá tá à ń gbé nílẹ̀ ìlú òyìnbó. Tinubu ṣó ṣí èrè? Tinubu olórí bí àpò láì igi, ṣó ṣí èrè? Kí ló ń flag show mi fún? Kó má bàa flag ẹ̀ pé ó tiẹ̀ wá lọ flag show mi nítorí pé lórí burúkú ẹ̀ oní láwọn ẹrú ikú ẹ̀ tó ń bá wọn tó ń bẹ̀ flag. Alára ẹgẹ ẹgẹ bí adìẹ tó bọ́ sínú omi ń gbóná. Kẹsẹ̀ Sunday ní ló yẹ wọ́n gbogbo Ọ̀yọ́ State ní kí wọ́n múlò. Ṣé wọ́n ní ẹsẹ̀ Sunday ní kí gbogbo Yorùbá kan múlò? Àwa Yorùbá eléyìí ní àwa Yorùbá ní ọ̀tá ara wa. Alájà Bọ́lá ní olè ọlọ́tẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ àlè Yorùbá, ọ̀tẹ̀ ló máa tẹ̀yìn rí. Olúwa làṣẹ gómìnà Akérédolú ti fún àwọn Fúlàní ọjọ́ 7. Ah, good. Mákindé ṣe ìṣe pé àṣà sí Fáṣọlá ti fẹ́ mú ẹ báyìí. Tó nípa mọ́tò lọ́dọ̀ Senate leader tó ń supply fáwọn Fúlàní. Ẹ jẹ́ kí n ka last comment yìí from Fúlàní mọ́ká. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìgbàsó, olóyè Sunday Igboho ó gbìyànjú, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò gba agídí rárá. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú kan kò bójúmu rárá. Wọ́n tún wá fi fídíò ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀rọ̀ kó ìpayà púpọ̀ bá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó ń gbé ilẹ̀ Haúsá, ṣùgbọ́n tí ó wà ní ìlú Kánò nìkan lé ní 5 million. Mi ò get tí wọ́n sọ. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìgbà ọ̀daràn Fúlàní darandaran, ẹ fi ilẹ̀ Yorùbá sílẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àbí èwo ni àbáyìí bọ́? Ṣé Yorùbá ń jagun ni? Ẹ̀gbọ́n náà, ṣé ìlú wa ṣáà ń jagun lọ́wọ́ ní? At least àwò bẹ́ẹ̀, ṣé wọ́n fẹ́ wá mediate ni? Ayé àṣìgbà ti bá Fúlàní, ayé ti gba súnmọ́ òkè, ayé ti gba Fúlàní tó sọmọ ẹ̀yìn lápẹ́ tàbí nǹkan. Àwọn jẹ́ pé Yorùbá wọn sọ yìí kíní òkè ẹ̀jẹ̀ nǹkan English. Bọ́lájí Ayọ̀ David wrote, "Involvement of Sunday Igboho in activity in some part of Southwest is to colour the criminal activities of some killer herdsmen and the continuous conflict of farmers and herbs others due to climate change." Ìwèrè níwọlé ó dẹ̀ pé ìkan tí ó jẹ́ kí Sunday kókó ṣe tó yẹ kó ṣe ẹjọ́ là ń kọ́. Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Àbírú àyàn ọmọ Yorùbá wò ní láàrin wa báyìí? Èyí ní Oyinda ó ní síbẹ̀ sí àwọn eléré ibú ọba wa oníjẹkújẹ aláyé báyìí àwọn àlejò sì ń dá Ìgbòho lẹ́bi. Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo ìyàwó wọn àti ọmọ wọn ní ìkọ̀ọ̀kan? Ok, ẹ̀yin ọlọ́pọlọ dídá tó wà wípé ó yẹ kí wọ́n lọ gbàṣẹ lọ́wọ́ government, federal government. Ṣé Ṣèyí Mákindé nígbà tó ń dá mọ̀ ìmúlẹ̀, ṣé wọ́n gbàṣẹ lọ́wọ́ federal government? Nígbà tí wọ́n tẹ̀ kọ́kọ́ dálẹ̀, wọ́n ẹ̀yọ̀ pé wọ́n ra àwọn vehicles fún wọn gbà yẹn tán lé Àmọ̀tẹ́kùn. Federal government dẹ̀ pé wọ́n yí pé wọ́n ò lè ṣe nǹkan without their consent and approval. Wọ́n dẹ̀ gbé case yẹn lọ sí Àbújá, wọ́n gbé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn lọ sí court. Court dẹ̀ dá wọn lẹ́jọ́ yí pé Àmọ̀tẹ́kùn ọ̀rọ̀ iṣẹ́ tún ti wá rí nígbà tí àwọn ọmọ Fúlàní gba ilẹ̀ Yorùbá ní ìsìn. Wọ́n gẹ́gẹ́ kí n ka longest tẹ́lẹ̀ ẹ̀kọ́. Sunday Olúbáyọ̀ ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń pé tí a bá ní kó kàn wá, ó lè kẹ́ni tí ó kàn wá tó máa fi kan oníkálukú yín. Nígbà tí Fúlàní ò tí ì pa ọ̀kan nínú ẹbí yín ló jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ bí ẹ ṣe ń sọ yìí. Ó ní very soon wọ́n máa jẹ́ kí ọ̀kan nínú yín, wọ́n máa jí ọ̀kan nínú yín gbé lágbára Ọlọ́run. Ìpele. So this is an essay by Governor Rotimi Akeredolu. Only today we have taken major steps at addressing the root cause of kidnapping in particular and the other nefarious activities detailed and documented in security reports. The press and briefing on kidnapping cases in Ondo State. Ẹni yóò wá kọ́ tán. Larry Sani, we are not coward for crying out loud. Whether Bros Sunday Igboho is a political thug or not, he stood firm on his feet. The voice of Yoruba. If we will like it or not, we won't be watching our people being killed by stupid, foolish, devilish men in the name of cattle rearing. Our old parents are killing us by to fight these people, and yet they come in and destroy us right inside our house, our town in Oyo. Bro Sunday Igboho, Baba Ṣẹ́gun, we dey your side, Baba. Comment tó wà níbẹ̀ yẹn ó lé ní 500. I won't be able to read all. Ìwọ̀nba tí mo máa rìn nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, wake up from slumber. Ah, that's a good question from Sam. Wọ́n ní kí á bi yín léèrè, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú. Wọ́n ní ṣé àwọn Fúlàní kó tó tẹ̀dó sí ilẹ̀ Yorùbá, ṣé wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba? Ẹ dá mi lóhùn. Ìlú ní làákàyè. Wọ́n ní is Fúlàní take order from government before killing our people? Yes. Ẹ wò bó ṣe pa chief judge Ondo State ńjọ́ yẹn, wọ́n pa ọba, iṣẹ́ àwọn Fúlàní ni. Kò dẹ̀ sí ẹnì kankan tó ń gbé akàmágbá wọn arrest wọn ni àgbọ̀pọ̀ lé ọdún ọ̀yàdùn yìí. Pásítọ̀ bí oníyàn ti di Fúlàní carry one of the obas. Ṣé wọ́n ti pa ọba ní Ondo? Wọ́n pa ọba lóńdó níbi 2 months ago now. Wọ́n nídìí ẹ wo gbogbo orú nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn. Mo láìkí ìbéèrè tí alàgbà Sanko Success béèrè pé ṣé àwọn Fúlàní ń gba order kan tó wá invade ilẹ̀ Yorùbá láti máa pa àwọn àgbẹ̀, láti máa pọ̀ ọmọ ọba? Ẹ̀dá mi lò ẹ̀yin Fúlàní, ẹ mọ̀ kankan tí mo sọ fún yín. Àwọn ò ní fi ṣèbínú. Ẹ kò ilẹ̀ Yorùbá, ẹ nọsẹ̀ dáadáa. Ẹ jọ àwọn ọba yẹn, àwọn ní kẹ́ ẹ kojú ìjà sí ọmọ wọn, ẹ kojú ìjà sí àwọn olóṣèlú, ẹ bá wa kojú ìjà sí, ẹ fi individual tí yóò jẹ́ gbìí àwọn fi wọ́n lẹ̀ oúnjẹ ọjọ́ wọn ní fáàmù yẹn máa lọ pa wọ́n mọ́ lórí kinní wọn. Bọ́tẹ́ bá lè bá wa àwọn ọba, kí ló dé tí ẹgbẹ́ náà bó ti ẹ̀ka lé ní wọ́n ní ọba kan tún ti rí nìkan, ọba kan ṣe òòṣà kan lọ́wọ́. Ẹjọ́ ẹyọ ọba ń ṣe òòṣà lọ́wọ́, tẹ́ ń ṣàṣọ̀dún òòṣà lọ́wọ́, kí ló tẹ́ ẹ̀ lọ wọ́n ilẹ̀ pẹ̀lú agbára tẹ́ ẹ ní kí Fúlàní wọ́n ti àjọ igbó máa ń dí, wọ́n máa ń pè kankan ní igbó dí. Igbó dí yẹn wọ́n máa fi mú àwọn ọlọ́dẹ láyé àtijọ́ ni. Igbó máa dí tó jẹ́ pé wọn ò ní mọ, tó bá ti kúrò nílẹ̀ Fúlàní wọn yẹn, wọn ò ní rí ọ̀nà, wọn ò ní bó máa dí ni. Tó bá ti débì kan, wọ́n máa dí igbó dí láyé àtijọ́. Kí ló dé tí ẹ bá wa wọ́n gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá kí Fúlàní mọ́ débẹ̀? Ẹ rí i pé olè ní ṣàwèrè wo lẹ́yìn ọba ń bọ̀. Eléyìí ní Sunday Igboho òòṣà, Ọlọ́run yóò fún ọ ṣe lórúkọ Jésù. Ṣèyí Mákindé, Ṣèyí ọmọ Mákindé, Ọlọ́run kò á kó ẹ̀yìn náà mọ̀ ọ́ ṣe. Ohun tí èmi fẹ́ ni wípé kí Fúlàní máa lọ pátápátá. What? Hi darling. Ìgbòho alálẹ̀ àti ẹ̀ lẹ́yìn. They have come again o to bring him down. Yorùbá, this is written by Akinrogunde Adéwálé. Again o to bring Sunday Igboho down. Yorùbá, I begin to ask myself, why are we like this? So we derived, colonized by the Fulani. That was the way they did Afonja. The same people. Eh. Forget about PDP or APC. This is not a party issue for our life and our entire Yoruba race. Ew. Ẹni tó kọ kínní ọpọlọ ẹ̀ ò ní jọba. Ó ní they have come again o to bring him down. Sunday Igboho, Yorùbá, I begin to. Wọ́n ní tẹ́ ẹ ṣe fún Àfọ̀njá bí mọ̀ kí ni wọ́n ṣe fáfọ̀njá? Wọ́n ní tẹ́ ẹ ṣe fún Àfọ̀njá. Ruth Abọ́sẹ̀dé Ruth nonsense. Ayin àìfẹ́nipéní àìfènìyàn pénìyàn. Whom among the Igbos and Yoruba are there to summon Fulani or Hausa, the governor of their state? Only exactly only in Yoruba land you can watch stupid film because of the hypocrisy and prove is the son of the soil. Eléyìí ní Ààrẹ Ọ̀nà Kakanfò di méjì, ẹ̀rù bà kan. Ẹ tún ti dé, ẹ má sọ bẹ́ẹ̀. Ó ní ìlànà ní àwọn méjì Yorùbá kan, ìran alára kì í fẹ́ kí ẹnì kejì ò dín. Yorùbá lọ́ta Yorùbá ẹnu ẹlẹ́wà yẹn, ọmọ Adéyẹmọ alálẹ̀ Yorùbá kò ní fẹsẹ̀. They should behave oh, kankankankan. Let governor state. Eléyìí ní Ọ̀yọ́, wise up now. Ẹ má jẹ́ kí wọ́n sọ Aláàfin Ọ̀yọ́ di emir amúrí lọ. Eléyìí ní Yorùbá elder should tell the youth some history.
They should not bite more than they can chew. Remember, there are Yoruba in northern Nigeria. Don't allow Igbo to mislead you. Igbo are looking for partner. Fuck off. Ọmọ Yorùbá ti sùn àti sùn àwọn yóò ṣe kékeré. Okay, before I continue with the chat, let me just forget about all these comments. Loads of comments, and we have loads of positive reaction. Yorùbá, if you are not in Nigeria, ẹ bẹ̀rẹ̀ sí hashtag Governor Ṣèyí Mákindé. Ok, gbogbo yín bẹ̀rù pé kọ́ má dì tó yìí náà bó ṣe ń tún bá bí. Ní ṣé wọ́n sọ pé kò nǹkan ṣe tí Sunday Ìgbòho ṣe kò dání? Ó ní púpọ̀ nínú àwọn Èkó ni wọ́n, ó ní àwọn Fúlàní wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń gbádùn àwọn bàbá àti màmá bẹ́ẹ̀ tí wọ́n náà pé àwọn Fúlàní ti ṣe àwọn òbí wọn pé lè ṣe gbà tí. Okay, which way forward? I don't know why you want to arrest Sunday Igboho. Governor. Ṣe politics ní nǹkan tó wà lẹ́? We are talking of ẹ̀mí. Ó sound rude, ó sound rude, ó rude ní o kí lọ sí ọ̀dọ̀ ọmọ Yorùbá gómìnà wípé lọ bá wa ó lọ sílé Haúsá pé kán lọ arrest ọmọ Haúsá. Ẹ jẹ́ kí wá bí yín léèrè, talent tó ń darí wa nílẹ̀ Nàìjíríà báyìí náà, ṣé Buhari ni? Current president ní Nàìjíríà, ẹ rí bó ṣe ẹni yẹn háṣì gan o, vampire, ó fẹ́ ẹ̀jẹ̀ tán níbi tí fún mi bí two word. Ẹni tó ń darí ilẹ̀ Yorùbá ló darí ilẹ̀ Yorùbá? Ẹ wo peaceful kìíní tí Sowore ṣe ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹ̀yin ló burúkú Yorùbá kan ó kẹ́ ẹ jẹ́ ká gbàgbé Sowore òun sọmọ Yorùbá. Individual, an individual. Ẹkún kí ló ń sun? Èèyàn mélòó nínú ẹ lè jáde fún revolution tẹ lè fi igbá yàrá ẹ mọ ìgbà tán ti ná bọ̀ bọ́. Èèyàn mélòó? Sowore ti dàbí Fẹlá Aníkúlápó Kútì. Sowore ti dàbí Fẹlá Aníkúlápó bẹ́ẹ̀ sọ ní Fẹlá Aníkúlápó Kútì tó dá mob party lẹ̀, movement of the mob, movement of the people. Ẹni rọ o, ó fẹ́ mú gbó ni o, àṣorí bàbá pé ọ̀tìgbà tó kú lẹ́sẹ̀ mọ̀, ó tú àṣírí àwọn gọ́ọ̀mẹ̀ntì náà. Ok, individual ní Sowore, ó ń call for revolution every time. Ṣé ilé ayé tẹ̀ ń gbé yìí, ẹ jẹ́ bí yín léèrè, Nàìjíríà, ẹ̀yin citizen, ṣé ilé ayé tẹ̀ ń gbé yìí tẹ̀ yín lọ́rùn? Ṣó ń dùn mọ́ yín? Ṣó dìgbà tí Fúlàní ọmọ tí wọ́n ti rí ní àjàalẹ̀ lásán, àwọn kó àwọn ọmọ tó ti rí ní àjálẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá account ẹ̀ tán bá wọ half a million, 1 million, ṣe bí ìtàn rí ni wọ́n fi hàn wá. Ìjọ wo ni wọ́n mú àwọn ará àjálẹ̀ yẹn? Wọ́n máa ń báyàn bẹ́ẹ̀. Ìjọ wo ni wọ́n ṣe rí? Mo á ń bí léèrè pé Haúsá, Fúlàní, ẹ jẹ́ n béèrè béèrè kan tí yóò yí mi. Ǹjẹ́ àwọn Fúlàní Haúsá pọ̀ jù wá lọ? Yẹn geographically, ṣé Mákindé don't cause war o, because the bomb about to explode. Ọlọ́ọ̀ Elédùmarè ń gbọ́ tí o Mákindé, ṣé o ti gbọ́ bí mo ṣe fẹ́ràn ẹ̀ tán? Ó dẹ̀ pé ó fẹ́ tẹ́ ó kà ní Akérédolú ti ṣe dúró yìí. Akérédolú ti fún wọn 7 days pé kọ́kọ́ lóńdó. Ẹnìkan ṣoṣo ní gbogbo South West, bó ṣe tóbi tó, Ondo, Kwara, ẹnìkan ṣoṣo, which is Sunday Igboho, ó nìkan ló ń lọ nú igbó Kìṣí, igbó orúnmọlẹ̀. Ó nìkan ló ń lọ nú igbó orúnmọlẹ̀. Kí ló dé tá à ń bú táwọn kan sọ pé ó ń wá publicity? Ọ̀rọ̀ publicity, we are talking of life. Ó dìgbà tó ń bá kidnap àwọn ọmọ yín, ó dìgbà tó ń bá pa àwọn ọmọ yín kẹ́ tó mọ̀ yìí pé ẹni yín ẹni pé bóyá jẹ́ Sunday Igboho fẹ́ joyè. Ó joyè ńbàdàn, ó joyè lọ́yọ̀ọ́, kò sọ́dọ̀ ọba tí ò ti joyè. Èèyàn ń save life yẹn ló fẹ́ gbogbo oyè.
Ṣèyí Mákindé, bọ́n máa ń rán ẹrú, ó yẹ kó o fọmọ jẹ́. Tó máa ń rán ẹ níṣẹ́ ẹrú, ó yẹ kó o fọmọ jẹ́. Ṣé o pé ò lẹ́ran lára tẹ́lẹ̀ tí ń bá hi ẹ́? Ṣèyí Mákindé, ó mọ̀ pé voice lẹ́sàbọ̀dù wọn náà ti sọ rí, a ti sọ̀rọ̀ rí lẹ́ẹ̀kan. Ṣèyí Mákindé, ó ti ń ṣe dáadáa fún wa tẹ́lẹ̀ lọ́yọ̀ọ́ State gbogbo. Báwo ló ṣe sound ní etí ẹ̀? Mummy Esabod, we now learn that Mohammed Buhari is Fulani from Niger Republic. Ṣé Fúlàní Niger ni wọ́n tún ní? Ẹ pè wọlé lórí ọ̀rọ̀ yìí. Ṣé Fúlàní ò sí lára Haúsá ni? Ibo Fúlàní ta làwọn Fúlàní? Ṣé kálá táwọn Haúsá ń sọ? Okay, Fúlàní are just 3 million out of 200, but àwọn Fúlàní yìí náà ń pa àwọn Haúsá sẹ́ẹ̀. Who are the Fulanis? Wọn ò bára ṣe ẹ mọjọ́ tí wọ́n lọ sí ilẹ̀ Ìgbò ní last year, late last year. Àwọn Ìgbò, ẹ rí wọn tán lé wọn lọ, táwọn yẹn ń sá lọ pẹ̀lú máàlú, táwọn tó kó igi tó padà wọ́n sá dànù ní. Kí wá lóde tí Yorùbá, kí ló dé, ta ló kó yín ní pátá? But why Ààrẹ Ọ̀nà Kakanfò didn't support you? Ìyẹn mo máa wádìí lọ́dọ̀ àwọn wọ́n ń sọ̀rọ̀ náà. A ti ṣe 3 weeks, wọ́n sọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹ mọ̀ ìpẹ́ yìí náà lè ń try láti cause confusion láàrin wọn. Dẹ́ni tẹ́ bá wo tí kínní náà ń sọ, Gani Adams, ẹ kí ń wo interview ẹ̀ ní Gani Adams gan, ó fi bẹ́ẹ̀ lò lẹ́wọ̀n, ó fi bẹ́ẹ̀ lẹ́ràn àfin lára. Ó yẹ tó ti jẹ́ pẹ̀lú PDP tẹ́lẹ̀, ojú olè wọn sì fi ń wú ọ̀dọ́ ní wọ́n fojú olè ọ̀wọ́ pé ó ti ta Yorùbá wo láyé Jonathan, ó ta wá, ó ta wá. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ní ìgbẹ́ kínkínní tí àwọn kèwé bí ojú bá kùn bẹ́ẹ̀, ọkàn ò lè kú òun bẹ́ẹ̀ láìláì. If not so, gbogbo nǹkan tó kọ memo tó send sí mi yìí is in support of Yorùbá, but àwọn èèyàn ò believe wẹ́. Ok, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ táwọn Yorùbá ò tún ṣe gbá tiẹ̀ pípa wà là ń gbọ́ jù. Ó ṣe mí, àbúrò mi ní ọ, èmi mi ò respect olóyè o, èmi ò respect ọba o. Ẹ jẹ́ ká tó báyìí, ẹ jẹ́ má sọ pé tó gba lápò ara ẹni o. Èmi ń ṣọmọ Yorùbá o, mi sì ń yọ Haúsá. Mo ṣàmọ̀ pé ẹranko ni mí, gbogbo èdè dẹ̀ lẹ́ranko gbọ́. Come here, Gani Adams. Mo fẹ́ kó lọ release press conference. Ṣé o pé mi tí ì bú ẹ? Ṣé o pé mo sì ti bú ẹ rí ká tó parí ìjà? Mo fẹ́ kó lọ release mi, àwọn dẹ̀ pé àwọn èèyàn mọbi tó dúró sí. Ṣé o mọ̀ pé jẹ́ o mọ̀ túmọ̀ jẹ́ kọ́kọ́ sọ̀ túmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò fún Gani Adams Balógun rẹ̀? Sórí èyí tí olóyè Sunday Igboho ń ṣe kiri, ìwọ ló yẹ kó o bọ́ sínú igbó, kó o lọ kílíṣì àbí bí kíṣì ni. Ìwọ ló yẹ kó o lọ fèsì àwọn Fúlàní. Àbó òmò tó mọ Balógun ni, àbí Balógun ti di honorary ni? Sórí àwọn èèyàn sọ pé àwọn ò ní the voice ẹ, pé action làwọn need. Balógun. Yìí ní sọ pé ayé ń ṣe yín ná, yìí ní sọ pé ayé ń ṣe yín. Ta ọba wo ló fi ọ jẹ náà? Kí n ṣe ọba Ọ̀yọ́ ni? Kí n ṣe ọba Ọ̀yọ́ ni? Ọba Ọ̀yọ́ ti bà nǹkan jẹ́, bàbá òun ti bà nǹkan jẹ́. Láyà Balógun, ẹni tó bá láyà bíi tèmi wọ́n fi ń jẹ Balógun. Kí wá ló dé tí Lámìdí Adéyẹmí òkùnkùn ṣe pé tó kún bọ ó kí ní sáà máa bọ̀ Nàìjíríà fẹ́ fi mí jẹ Balógun? Wàhálà ìtàlẹ̀ mi yóò lọ gbó lọ fèsì Fúlàní, kò sì ti ń bá mi lẹ́rù ń gbèjò ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì tẹ́yìn lọ. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Lọ release press conference tí mo fẹ́ kó release ni wípé a fẹ́ kó o query tó o bá lè ṣe Tó o bá ṣe Sunday yóò ṣọ́ra àwọn ọmọ kéékèèké tó ń bú ẹyin kékeré, ó sì mọ̀ pé bẹ́ẹ̀ mi dẹ̀ níyì kán ní wọ́n ń búyàn, mo wà ẹ̀ńdò á fi rọ̀ mí lọ́rùn. Ṣé o mọ̀ pé Ìgbòho, nígbà mo sọ nọ́mbà rẹ̀ nù torí mo format kìíní mi, olófún mi fọ́ nọ́mbà ẹ pé àwọn ti jọ sọ̀rọ̀ tán ni. It's not your enemy, ebi yóò mọ̀, but òun tàdí sẹ́yìn wọnú igbó ni àti balógun. Kí ló fi ń balógun? Iṣẹ́ tí Sunday Igboho ṣe, Sunday Igboho ò jẹ́ máyé, kò jẹ́ oyè máyégún, kò dẹ̀jọ́ yẹ ààrẹ náà kọ́kọ́ fò kò fẹ́ akọ̀yà bíi tèmi ni, akọ ìyà bíi tèmi ni, tó ṣe jẹ́ pé ogun ológun máa ń di tèmi. Bí mo ṣe gbé ìyà Genesis nígbà tó ń bú Genesis, mo gbé ìyà tó fi ń jẹ Genesis, mo gbé sórí ara mi, mo ní ẹ máa bú èmi lọ. Tó pè ní akọ̀yà nìyẹn. Torí Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land ló péré o, kì í mi ìmọ̀lú tó ti wá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ pé àwọn kan tó ní Kánò rí ni ẹ́, àwọn kan lẹ́kìtì ni ẹ́, àmọ́ kí nìkan tó rí pẹ̀lú átíkù tí wọ́n ṣe gbé síta ǹjọ́ bójúmu? Ó wá mọ̀ kọ́kọ́ tó lè ṣe tó lè save ara ẹ from being bullied. Ààrẹ Ọ̀nà Kakanfò, Balógun lèmi náà lórí Facebook. Ogun tèmi gánjà lórí Facebook ojú ti ogun Fúlàní lọ. Balógun lèmi máa ń fèsì ogun ni. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ kan tí máa ṣe fún ẹ, bí o bá mọ̀ pé oyè yìí kò tó lọ́rùn, oyè yìí ti fa ìsọ̀tì fún ẹ, oyè yìí ó lé sí oyè tí mi ò fojú ẹ̀ rí mẹ́wàá o. Kó tó ṣe yín bíi ṣọ́bìrì tó fi ń yọ̀ṣọ́, èmi ò fi ojú ẹ̀ rí mẹ́wàá o. Rìlíìsì ìmọ̀ newspaper tó máa pè átíkù tí gọ́nà Ṣèyí Mákindé gbé síta concerning the Fulani we want you to talk. Tí n bá wá rí yẹn, mo ti ẹ ṣe pé mo ṣe ń gbèjà rẹ pé ìwọ náà bá mi sọ̀rọ̀ pa I need the structure, but ó dà pé ẹnu ló níbi ìtajà kàrà. Bó má sọ pé wọ́n fi bú ọ, kó wọ́n fi bú ọ, ẹnu la fi mọ̀ bẹ́nu bá gùn náà, èèyàn máa ń lẹ́nu ni. Ẹnu ló máa ń nà sí ojú screen yín tó bá fẹ́ ṣe pẹ̀lẹ́ lè. But ẹ̀ṣẹ̀ wo ni federal government ní pé àwọn fẹ́ arrest Sunday Igboho fún? Wọ́n ẹni kò gba permission lọ ṣé permission kò demand? Ìbéèrè mi ò jù báyẹn lọ, kí n bọ́ sórí àwọn another topic. Gani, why can't you order your OPC member to support Sunday Igboho? Ẹ má ti bu ìtorí èbú kárẹ̀ o. Jajajajajajajaja ní fún nígbà ayé PDP tí mo fojú ẹ̀ rí, ní tí mo fojú ẹ̀ rí, ó tó stéèjì kan kò rí fìlà tí yóò dé sórí mọ́, torí orí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń jò, ó ń jò bí kò dẹ̀ lè dé fìlà ọmọ bébì. Fásitì Yorùbá ò ní lajú lẹ̀. Ebi ò bá yín ṣe Yorùbá yàn is nonsense. Ebi ò bá yín ṣe Odùduwà nation is rubbish. Revolution ní Nàìjíríà. We need to revolve things around. Ẹ wo, ah, ta ló ṣépè fún Yorùbá o? Ilé kọjá ta lálẹ́, kì í ṣe alálẹ̀ ló ṣépè fún yín o, pátá yín tọ́ kó ni o, àwọn pátá yín tọ́ mú kiri orí wáyà ni o. Yorùbá, ẹ fi political side of it sílẹ̀, gbé peace pàdé gbé.